Ìyẹn ni wípé kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n fi ara wọn sí ipò láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Nípa àwẹ̀ àti àdúrà, wọ́n fi fi ara wọn sí ipò láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Nítorí náà, ọ̀kan nínú àwọn nǹkan tí àwẹ̀ àti àdúrà ń ràn wá lọ́wọ́ láti ṣe nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ó ń ràn wá lọ́wọ́ láti fi ara wa sí ipò láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣé ẹ rí ẹ̀mí mímọ́ wípé tí Bíbélì sọ yẹn, kò ń ṣe wípé gbogbo wọn kàn dé dúró, wọ́n wá rí látọ̀run, ẹ̀mí mímọ́ wá ń sọ̀rọ̀ rárá. Èèyàn kan ló dìde láàárín wọn ló sọ àsọtẹ́lẹ̀. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé orúkọ yín ga, yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. Àwa gbàdúrà kí bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Olúwa ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ ká lè mọ nǹkan tí ìrètí ìfẹ́ yín jẹ́. Olúwa gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí wípé kí ọ̀rọ̀ yín kí ó yí ayé wa padà, kí ó yí òye wa padà, kí ó yí ọkàn wa padà, kí ẹ sì fún wa ní okun àti agbára láti tẹ̀lé ọ̀rọ̀ náà, láti rìn nínú ìfẹ́ yín tí ó péye. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òun náà ni èní ní ọjọ́ kẹrin tí a ti ń ṣe ẹ̀kọ́ yẹn, a sì ń lọ sí bí ọjọ́ keje fún ẹ̀kọ́ yẹn. Mo fẹ́ sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ wípé a ti rí ìwé yẹn gbà, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, èmi gan ò tí ì rí gbà, a ti rí ìwé yẹn gbà. Mo fẹ́ sọ fún wa pé ìwé yẹn ó tẹ̀ wá lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù níbi ọ̀sẹ̀ kan síbi méjì yóò tẹ̀ wá lọ́wọ́. Ó pẹ́ lọ́dún yìí ni, ṣùgbọ́n nǹkan tí a ti ń ṣe oríṣiríṣi àwọn ètò láti rí wípé ọdún yìí yóò jẹ́ ọdún tó gbẹ̀yìn tí yóò pẹ́ tó ilé. Nígbà tó bá di ọdún tó ń bọ̀, èyí tí ọdún tí ń bọ̀ tó yẹ ọdún 2024 lágbára Ọlọ́run kò ní pẹ́ báyìí. Kí ọdún yìí tó parí ni ó ti tẹ̀ wá lọ́wọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ìbéèrè tá a fẹ́ dáhùn lónìí nípa àwẹ̀ àti àdúrà, ó ní kí ni díẹ̀ gan tá a fi ń gbàwẹ̀? Kí ni díẹ̀ tá a fi ń gbàwẹ̀? Ẹni tó bá wo ẹ̀kọ́ kìíní tí a ṣe live lórí Facebook, ẹ̀kọ́ kìíní ní ọjọ́ kìíní ọdún yìí, ara nǹkan tí mo bá wa sọ níbẹ̀ òun ni wípé gbogbo onígbàgbọ́ ló ní agbára Ọlọ́run, ṣùgbọ́n kò ń ṣe gbogbo onígbàgbọ́ ló ń rìn nínú agbára Ọlọ́run. Wípé èèyàn ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ó yàtọ̀ sí wípé èèyàn ń rìn nínú agbára Ọlọ́run. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Gbogbo onígbàgbọ́ ló ní eléyìí, ló ní agbára Ọlọ́run, ṣùgbọ́n ṣé gbogbo onígbàgbọ́ ló ń rìn nínú agbára Ọlọ́run? Rárá, kò ń ṣe gbogbo onígbàgbọ́. Nítorí pé níní agbára Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ti fún wa ní agbára rẹ̀. Agbára Ọlọ́run ń ṣiṣẹ́ nínú wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ jẹ́ kí ẹ má rò pé bóyá nǹkan tí mò ń sọ, mò ń sọ lórí. Ẹ jẹ́ lọ sínú ìwé Éfésù, ìwé Éfésù orí kẹta, ìwé Éfésù orí kẹta. Ẹ jẹ́ ká kà láti, ẹ jẹ́ ká kà ẹsẹ̀ 20. Ó ní pé ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Ṣé báyìí, ó ní pé bí Ọlọ́run ti lè ṣe tó, òun ni bí agbára rẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ nínú wa. Nítorí náà, nínú wa, nígbà tó sọ pé nínú wa, ó ń sọ nípa ara rẹ̀ àti àwọn tó ń kọ̀wé sí. Ìyẹn ni Pọ́ọ̀lù. Ó ń sọ nípa ara rẹ̀ àti àwọn tó ń kọ̀wé sí. Àwọn wo ló ń kọ̀wé sí? Àwọn ará Éfésù. Àwọn ará Éfésù, kí ni nǹkan tí ó jẹ́ ohun àmúyẹ tá a fi lè ṣàpèjúwe àwọn ará Éfésù? Òun ni pé onígbàgbọ́ ni wọ́n jẹ́. Nítorí náà, ipò tí wọ́n wà, òun náà ni àwa náà wà lónìí. Onígbàgbọ́ ni àwa náà jẹ́, àwa náà ti gbàgbọ́ nínú Jésù Kristi. Nítorí náà, gbogbo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú wọn, òun náà ló ní í ṣe pẹ̀lú àwa náà. Nítorí náà, nígbà tí Paul ń sọ fún wọn wípé agbára Ọlọ́run ń ṣiṣẹ́ nínú wọn, wípé agbára Ọlọ́run tó sì ń ṣiṣẹ́ nínú wọn yẹn, gẹ́gẹ́ bí agbára Ọlọ́run yẹn lọ́lọ́run fi máa ń gbọ́ àdúrà. Nǹkan tó ń sọ fún wọn, ó ń sọ fún àwa náà wípé agbára Ọlọ́run ń ṣiṣẹ́ nínú wa, agbára Ọlọ́run wà nínú wa. Ṣùgbọ́n ṣé àbá ó ṣe rìn nínú agbára yẹn, ó wá ní í ṣe pẹ̀lú bá a bá ṣe gbé ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa. Nítorí náà, ọ̀nà kan téèyàn, ọ̀kan nínú àwọn ọ̀nà téèyàn fi ń fi ara rẹ̀ jìn fún Ọlọ́run Débi wípé agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú wa yóò bẹ̀rẹ̀ sí farahàn nínú ìgbésí ayé wa àti nínú iṣẹ́ ìránṣẹ́ wa, òní nípa ààwẹ̀ àti àdúrà. Mo ṣàlàyé yẹn nínú ẹ̀kọ́ kìíní gẹ́gẹ́ bí mo ṣe sọ. Nítorí náà, àwa tó bá jẹ́ wípé a gbọ́ ẹ̀kọ́ yẹn, ẹ jẹ́ kí a lọ gbọ́. Kí n tó sọ nípa àwọn nǹkan mìíràn tó jẹ́ wípé a lè rí gbà nípa fífara ẹni jìn fún ààwẹ̀ àti àdúrà, mo fẹ́ sọ fún wa wípé tá a bá wo nínú májẹ̀mú láéláé, nínú májẹ̀mú láéláé, nǹkan kan wà tí wọ́n máa ń lo ààwẹ̀ fún ní lábẹ́ májẹ̀mú láéláé, tó sì jẹ́ wípé ó nílò àlàyé díẹ̀, nítorí pé ààrí kí wọ́n máa lò, kí wọ́n máa lo ààwẹ̀ fúrú nǹkan bẹ́ẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun èyí tí àwa wà lábẹ́ rẹ̀. Wọ́n máa ń lo nínú májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé. Lábẹ́ májẹ̀mú láéláé, wọ́n máa ń lo ààwẹ̀ fún ìrònúpìwàdà, ìrònúpìwàdà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n máa ń lo ààwẹ̀ fún ìrònúpìwàdà. Ìyẹn ni wípé bóyá èèyàn ṣẹ̀ sí Ọlọ́run, ó wá fẹ́ fi hàn wípé lóòótọ́ lóòótọ́ ni òun ti ronúpìwàdà. Nítorí náà tí wọ́n bá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn níwájú fún Ọlọ́run wípé báyìí ni mo ṣe ṣe, Olúwa dáríjì mi, wọ́n máa ń fi ààwẹ̀ tì nídìí lábẹ́ májẹ̀mú láéláé ni o. Ẹ jẹ́ ká wo àwọn ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Jóẹ́lì, ìwé Jóẹ́lì orí 2, ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 12. Ó ní pé ǹjẹ́ nítorí náà nísinsìnyí, ǹjẹ́ nítorí náà nísinsìnyí ni Olúwa wí, ẹ fi gbogbo ọkàn yín yí padà sí mi, àti pẹ̀lú ààwẹ̀ àti pẹ̀lú ẹkún àti pẹ̀lú ọ̀fọ̀. A ó rí i pé ọ̀nà tí wọ́n fi ń yí padà nìyẹn. Ìdí ẹ̀ ni wípé màá sọ díẹ̀ fún wa. Ẹ jẹ́ ká ka gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká tún ka ẹsẹ̀ Bíbélì mìíràn tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká ka Nehemiah, ìwé Nehemiah orí 1 ẹsẹ̀ 4. Ó sì ṣe nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, mo jókòó, mo sì sọkún, mo sì ṣọ̀fọ̀ ní iye ọjọ́, mo sì gbààwẹ̀, mo sì gbàdúrà níwájú Ọlọ́run ọ̀run. Nítorí náà, ìdí ẹ̀ tí wọ́n fi máa ń ṣe bẹ́ẹ̀, nǹkan méjì ni. Ìdí kìíní ó ní wípé àṣà ó wà nínú àṣà wọn. Sẹ́wọ̀n pé ọ̀rọ̀ béèyàn ṣe máa ń sọ wípé, béèyàn ṣe máa ń tọrọ ìdáríjì, tọrọ àforíjì, ọ̀rọ̀ tí wọ́n yẹ kí n lò nìyẹn. Béèyàn ṣe máa ń tọrọ àforíjì nínú àṣà kọ̀ọ̀kan yàtọ̀. Ṣé mọ̀ wípé ìgbà míì wà tó jẹ́ wípé téèyàn bá ń ṣe báyìí nínú àṣà míì, ó lè jẹ́ pé àforíjì ló túmọ̀ sí. Nínú àṣà míì, téèyàn bá ń sọ báyìí, ó lè jẹ́ wípé bí wọ́n ṣe máa ń kíra wọn gangan láràárọ̀ nìyẹn. Nítorí náà, nǹkan tó túmọ̀ sí nǹkan kan nínú àṣà kan, nínú àṣà mìíràn ó lè yàtọ̀. Nítorí náà, ọ̀rọ̀ àṣà ó wà ńbẹ̀. Èkejì ó ní wípé ọ̀rọ̀ ẹ̀rí ọkàn ó wà ńbẹ̀. À ń sọ nípa lábẹ́ májẹ̀mú láéláé ni o, ọ̀rọ̀ ẹ̀rí ọkàn òun náà wà ńbẹ̀. So nítorí náà mo sọ nípa kí ni o, mo sọ nípa àṣà, mo sì sọ nípa ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn. Nítorí náà ààwẹ̀ yẹn, ààwẹ̀ tí wọ́n ń gbà láti ronú pìwàdà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú ẹ̀rí ọkàn wọn. Nítorí pé wọn ò mọ̀ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé gẹ́gẹ́ bá a ṣe mọ̀ lábẹ́ májẹ̀mú tuntun. Lábẹ́ májẹ̀mú tuntun, oríṣiríṣi àwọn tó wàásù lábẹ́ májẹ̀mú tuntun wọ́n sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ àti oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Lábẹ́ májẹ̀mú láéláé wọn ò mọ̀ tó yẹn. Nítorí náà, láti lè jẹ́ kí ẹ̀rí ọkàn wọn kí wọ́n ó lè fi hàn wípé lóòótọ́ ni àwọn ń ronú pìwàdà, lóòótọ́ ni nǹkan táwọn ń sọ yìí ló ká àwọn lára, wọ́n á kọ̀ láti jẹun. Wọ́n á gbààwẹ̀ wípé Olúwa dáríjì wá, Olúwa ti ṣẹ̀, dáríjì wá. Nítorí náà lábẹ́ májẹ̀mú láéláé wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn, kò sí nǹkan tó burú, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun a rí wípé wọn ò kì í ṣe bẹ́ẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun. Kí ni ìdí ẹ̀ tí wọ́n fi máa ṣe bẹ́ẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun? Ẹ jẹ́ ká ka àwọn ẹsẹ̀ Bíbélì kan. Ẹ jẹ́ ká ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7. Nínú ẹni tí àwa ní ìràpadà wa nípa ẹ̀jẹ̀ rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Nítorí náà lábẹ́ májẹ̀mú tuntun a mọ̀ wípé nǹkan tó ń mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá kò ń ṣe bí èèyàn bá ṣe fa aṣọ ẹ̀ ya, Bí èèyàn bá ṣe faraya tó sẹ́yìn pé gbogbo yẹn ó ní í ṣe pẹ̀lú májẹ̀mú tuntun, májẹ̀mú láíláí, ó ní í ṣe pẹ̀lú àṣà wọn. Àìrí èèyàn tó ronúpìwàdà ní ṣe tó yẹ pé yóò fa aṣọ ya mọ́ra rẹ̀ lọ́rùn wípé ah, torí pé mo ronúpìwàdà, ṣùgbọ́n ó wà ní àṣà wọn nínú májẹ̀mú láíláí. Nínú májẹ̀mú láíláí, kéèyàn máa ronúpìwàdà, á kọ́kọ́ fa aṣọ àyè, á kọ́kọ́ fa aṣọ ẹ̀yà mọ́ra rẹ̀ lọ́rùn náà, nítorí náà àṣà ni. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun, a mọ̀ wípé ibi tí ìdáríjì ẹ̀ṣẹ̀ wà òun ni nínú ẹ̀jẹ̀ Jésù. Mo ṣàlàyé dáadáa lórí ẹ̀ nígbà tá a sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ àti òtítọ́. Àwa tá a bá gbọ́ ẹ̀kọ́ yẹn, a lè lọ gbọ́ ẹ̀kọ́ yẹn. Nítorí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀ wà. Tá bá wo ìwé Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 9, ó ní pé bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olótìtọ́ àti olódodo lí òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Nítorí náà àwọn òye tí a ní lábẹ́ májẹ̀mú tuntun yẹn ni pé Ọlọ́run jẹ́ olótìtọ́ àti olódodo láti dárí ẹ̀ṣẹ̀ jìni. Ọlọ́run jẹ́ olóore, aláàánú àti onípamọ́ra láti dárí ẹ̀ṣẹ̀ jìn wá. Nítorí náà tá bá tọ̀ dárí jìn ẹ̀ṣẹ̀, ó ń dárí jìn wá lábẹ́ májẹ̀mú tuntun. Nǹkan tá a mọ̀ nìyẹn. Nítorí náà èèyàn ò kí ń gbààwẹ̀, onígbàgbọ́ lábẹ́ májẹ̀mú tuntun, lábẹ́ májẹ̀mú tá a wà yìí, àì gbààwẹ̀ fún ìrònúpìwàdà rárá. Àì, nítorí pé àì kò ń ṣe pé bóyá èèyàn ń sọ fún Ọlọ́run wípé Ọlọ́run, mo fẹ́ kó orí pó ká mi lára. Rárá. Ní abẹ́ májẹ̀mú tuntun, nǹkan tó wà nídìí ìdáríjì ẹ̀ṣẹ̀ òun ni ẹ̀jẹ̀ Jésù àti àánú Ọlọ́run tó ti fi hàn nípa rẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká mọ̀ yẹn. Ẹ jẹ́ ká wá padà sí ìdí ẹ̀ tá a fi ń gbààwẹ̀ báyìí. Ẹ jẹ́ padà sí ìdí ẹ̀ tá a fi ń gbààwẹ̀. Ẹ jẹ́ lọ sínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 13, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 13, tá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ó ní pé àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Antioku, Bánábà àti Simeoni tí à ń pè ní Nígérì, àti Lukiu ará Kírénì, àti Manaeni tí a tọ́pọ̀ pẹ̀lú Hẹ́rọ́dù Tetraki, àti Sọ́ọ̀lù. Bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé, ẹ ya Bánábà àti Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Nígbà tí wọ́n sì ti gbààwẹ̀, tí wọ́n sì gbàdúrà, tí wọ́n sì gbé ọwọ́ lé wọn, wọ́n sì rán wọn lọ. A ó rí i pé níbi tí mo kà yìí, ẹ̀ẹ̀mejì ni wọ́n gbààwẹ̀. Lẹ́nu ẹsẹ̀ 3 tí mo kà yìí, ẹ̀ẹ̀mejì la rí i pé wọ́n gbààwẹ̀ àti àdúrà. Ní èkínní, wọ́n ń jọ́sìn fún Olúwa. Wọ́n ń jọ́sìn, wọ́n ń jọ́sìn fún Olúwa. Ìjọ́sìn tí wọ́n ń sọ yẹn, kí ni nǹkan tó túmọ̀ sí? Òun náà ni àdúrà. Wọ́n ń gbàdúrà ni. Ọ̀nà ọ̀rọ̀ mìíràn tí èèyàn lè lò fún àdúrà nìyẹn. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé they were ministering unto the Lord. Ìyẹn ni pé wọ́n ń gbàdúrà sí Olúwa ni. Wọ́n ń gbàdúrà, wọ́n ń kọrin ìyìn sí Olúwa, ṣùgbọ́n wọ́n ń ṣe pẹ̀lú àwẹ̀. Kí ni nǹkan tó yọrí sí? Tá bá wo ẹsẹ̀ 2, ó ní pé bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé. Ìyẹn ni wípé kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n fi ara wọn sí ipò láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Nípa àwẹ̀ àti àdúrà, wọ́n fi fi ara wọn sí ipò láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Nítorí náà, ọ̀kan nínú àwọn nǹkan tí àwẹ̀ àti àdúrà ń ràn wá lọ́wọ́ láti ṣe nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ó ń ràn wá lọ́wọ́ láti fi ara wa sí ipò láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣé rí Ẹ̀mí Mímọ́ wípé tí Bíbélì sọ yẹn, kò ń ṣe wípé gbogbo wọn kàn dé dúró, wọ́n wá rí látọ̀run, Ẹ̀mí Mímọ́ wá ń sọ̀rọ̀. Rárá, èèyàn kan ló dìde láàrin wọn ló sọ àsọtẹ́lẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní Ẹ̀mí Mímọ́ wípé nìyẹn. Ṣé ẹ mọ̀ pé lábẹ́ májẹ̀mú láìláì, wọ́n sọ pé báyìí ni Olúwa wí. Nítorí náà lábẹ́ májẹ̀mú tuntun, tí wọ́n máa pé Ẹ̀mí Mímọ́ wípé, nǹkan tí wọ́n ń sọ òun náà ni wípé wọ́n ń sọ wípé ènìyàn kan ń sọ tẹ́lẹ̀. Nítorí pé a rí àpẹẹrẹ ẹ̀ náà nínú ìwé Àpọ́sítélì orí 20, nígbà tí wòlíì tá à ń pè ní Ágábù tó sọ pé báyìí ni Ẹ̀mí Mímọ́ wí. Nítorí náà báyìí ni Ẹ̀mí Mímọ́ wí tàbí Ẹ̀mí Mímọ́ wí pé, nǹkan tó ń sọ òun náà ni wípé ó ń sọ nípa àsọtẹ́lẹ̀. Nítorí náà tá a bá fẹ́ gbọ́, tá a bá fẹ́ kí àwọn àsọtẹ́lẹ̀ sì lélẹ́yìí, tàbí pé bóyá èèyàn ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú wípé ọkàn èèyàn sí payá sí Ọlọ́run nìyẹn. Nítorí náà ọ̀nà kan, ọ̀kan nínú àwọn ọ̀nà tá a fi ń fi ara wa sí ipò tó yẹ wípé láti gba ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run yóò rọrùn fún wa, òun ni nípa ààwẹ̀ àti àdúrà. Ọ̀kan nínú ẹ̀ nìyẹn. Ọ̀kan nínú àwọn nǹkan tí mo fẹ́ tọ́ka sí nìyẹn. Ẹ jẹ́ ká tún wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 6, orí 6.
Ibẹ̀ ni máa parí ẹ̀kọ́ tòní yìí sí. Ó ní pé láti ẹsẹ̀ kìíní, ó ní pé ǹjẹ́ ní ọjọ́ wọn ni nígbà tí àwọn ọmọ ẹ̀yìn ń pọ̀ sí i, ìkùnsínú wà nínú àwọn Hélénì sí àwọn Hébérù, nítorí tí à ń ṣe ìgbàgbé àwọn opó wọn ní ìpínfúnni ojoojúmọ́. Àwọn 12 sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀. Wọ́n wí pé kò yẹ kí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Nítorí náà, ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ṣe rí nǹkan tó ń sọ yín báyìí, mo fẹ́ tọ́ka wa sí àwọn nǹkan kan tó ṣe pàtàkì. Nǹkan tó ń lọ ń bí báyìí ò ní wípé wọ́n ṣe mọ̀ pé nígbà tí ìjọ Ọlọ́run ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n máa ń pín oúnjẹ láàrin ara wọn, wọ́n sì máa ń pín àwọn nǹkan tí wọ́n nílò. Àwọn tí ó ní, wọ́n ó kó wá sínú ìjọ lọ́dọ̀ àwọn àpọ́sítélì, wọ́n wàá pín fún àwọn tí ò ní láàrin ara wọn. Bí wọ́n ṣe máa ń ṣe ń gbà yẹn nìyẹn. Nínú ìpínfúnni yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí í rí wípé kò kan àwọn kan. Àwọn opó kan wà láàrin wọn tó yẹ pé wọ́n nílò àwọn nǹkan yẹn tó yẹ pé kò kàn wọ́n. Wọ́n wá mú ọ̀rọ̀ yẹn wá sọ́dọ̀ àwọn àpọ́sítélì. Àwọn àpọ́sítélì wá sọ pé, ah, lóòótọ́ ó yẹ ká dá sọ́rọ̀ yìí o, ṣùgbọ́n kò tọ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ ká wá bẹ̀rẹ̀ sí í pín oúnjẹ, pín àwọn nǹkan táwọn èèyàn nílò. Nítorí náà, ẹ yan àwọn èèyàn láàrin ara yín. Àwọn ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í yan àwọn díákónì wípé ẹ yan àwọn èèyàn láàrin ara yín tó jẹ́ pé wọ́n tá a fi ṣe adarí àwọn ìpínfúnni yìí. Ṣùgbọ́n àwa, a ó fi ara wa jìn fún àdúrà àti iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Nítorí náà, nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀yẹn ni wípé wọ́n á rí wípé nǹkan tí wọ́n pè wọ́n fún, tí wọ́n pè àkíyèsí wọn fún láti wá ṣe, nǹkan tí ò kì í ṣẹ̀ṣẹ̀ ni o, nǹkan tí ó tẹ̀ jẹ́ wípé yóò ran ìjọ Ọlọ́run lọ́wọ́ gan-an ni. Ṣùgbọ́n wọ́n gbọ́n, wọ́n mọ̀ wípé àwọn nǹkan yẹn ó lè gba àkókò wọn débi wípé wọn wà ní rójú ráàyè fún èyí tó ṣe pàtàkì jù. Kí lèyí tó ṣe pàtàkì jù? Ẹ já wo ẹsẹ̀ kẹrin. Ó ní ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin. Ǹjẹ́ rí báyẹn? Àwa ó ṣe kí ni o? Àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé nǹkan méjì tó ṣe pàtàkì jù ó ní àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run. Téèyàn bá ti fara ẹ̀ jìn, bóyá ìránṣẹ́ Ọlọ́run ni wá ni o, bóyá onígbàgbọ́ tó jẹ́ pé a kàn ń ṣiṣẹ́ nínú iṣẹ́ nínú ìjọ Ọlọ́run ni wá ni o, téèyàn bá ti fara ẹ̀ jìn fún ọ̀rọ̀ Ọlọ́run, tó sì fara ẹ̀ jìn fún àdúrà, ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ̀ yóò máa dán mọ́rán ni pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n kò ń ṣe pé bóyá àwọn iṣẹ́ mìíràn tó wà nínú ìjọ pé kò ń ṣiṣẹ́ tó tọ̀nà o, nítorí pé àwọn àpòsílẹ̀ wọ́n sọ pé ẹ yan àwọn èèyàn tí ó ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n wọ́n ní pé àwa ń tiwa, àwa ó lọ fún nǹkan tó ṣe pàtàkì jù, àwa ó fara wa jìn. Wọn ò tiẹ̀ kọ́kọ́ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run gan, wọ́n ní àdúrà, wọ́n kọ́ dárúkọ àdúrà kan tó sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Yẹn ni pé nǹkan tó ń jẹ́ kí iṣẹ́ ìrànṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kó ṣe pàtàkì, kó lágbára, òun ni wípé wọ́n ti fara wọn jìn fún àdúrà. Kò ń sì ṣe pé wọ́n fara wọn jìn fún àdúrà nìkan, wọ́n ní pé àwa ó dúró ṣinṣin. Ìyẹn ni pé nǹkan tí wọ́n ó máa ṣe ní gbogbo ìgbà ni. Ìyẹn ni pé nǹkan tí wọ́n ó máa ṣe láì sinmi ni. Nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, ó ní wípé we will give ourselves continually. Ìyẹn ni wípé àwa ó máa tẹ̀síwájú, a ó dúró ṣinṣin nínú àdúrà àti nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú kíka ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò nínú Ọlọ́run àti wíwàásù rẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn nígbà tí wọ́n ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á dojúkọ nǹkan tó ṣe pàtàkì jù fún wa. Nítorí pé gbẹ́gbẹ́ ṣe kí mo máa ń sọ fún wa pé gbogbo wa pátápátá la níṣẹ́ ìránṣẹ́ o, kò ń ṣe èèyàn kan ló níṣẹ́ ìránṣẹ́. Ọ̀nà tá a fi jẹ́ṣẹ́ ìránṣẹ́ wa lè yàtọ̀, ṣùgbọ́n gbogbo wa pátápátá lọ́lọ́run fi iṣẹ́ ìránṣẹ́ fún. Láti jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wa kí ó lágbára, láti lè jẹ èrè tọ́lọ́run fẹ́ ká jẹ nínú iṣẹ́ ìránṣẹ́, láti lè jèrè pẹ̀lú nǹkan tí Ọlọ́run ti fi fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Kí ni nǹkan tí àwọn àpòsílẹ̀ gbà wá níyànjú? Láti fara wa jìn fún àdúrà àti fún kíka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn mìíràn wà tó jẹ́ wípé Ọlọ́run ti sọ fún wọn nípa nǹkan tó fẹ́ kí wọ́n ó ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé nítorí pé wọn ò fara wọn jìn, ìpè gan ti sọnù mọ́ wọn lọ́wọ́. Wọ́n sì wà nínú ìjọ Ọlọ́run, wọ́n ń ṣiṣẹ́ nínú ìjọ Ọlọ́run, ẹlòmíì ń ṣe asọ́nà, ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan tó burú nínú gbogbo yẹn, nítorí pé a nílò gbogbo yẹn nínú ìjọ Ọlọ́run. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ parí síbẹ̀ yẹn, kò gbọ́dọ̀ parí síbẹ̀ yẹn. Ìpè tọ́lọ́run bá ti pè wá, Ẹ jẹ́ ká latí sí ìpè yẹn. Ẹ jẹ́ ká rántí àwọn nǹkan tó jẹ́ bí ìfara ẹni jìn tí a nílò kí ìpè tí Ọlọ́run ti pè wá, iṣẹ́ tí Ọlọ́run ti pè wá sí kó lè di ṣíṣe. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.